ورهبا.
ويدعوننا رغبا ورهبا.
Gbogbo àwọn èèyàn tí ń dé la máa kí.
وكانوا لنا خاشعين.
Ọmọ kéwu àkànbẹ tó burú nígbà tí ń wálé kéwu, ó ti wá rí ọbẹ̀ jẹ nísìnyí, ẹni ń bọ̀ gbìngbìn, òun ní bọ̀. Ó burú nígbà tí ń bẹ lé kéwu, òun nu bẹ̀m̀bẹ̀ àlùbáríkà wá sí àgbáyé náà ni.
إنهم كانوا يسارعون في الخيرات.
Káàbọ̀ wá sí o tó bẹ̀rẹ̀, a máa kí àwọn èèyàn dáadáa.
ويدعوننا رغبا ورهبا.
ويدعوننا رغبا ورهبا.
ويدعوننا رغبا ورهبا.
Nǹkan tí mo wò mọ́ wọn láà lọ kí àfa wa ọbẹ̀ ń kù bó ti tó ní ọmọ kéwà ni ọbẹ̀ ọ̀rọ̀ bẹ̀ jẹ. Olóhùn sàdúrà ní pé Ọlọ́run sábà jẹ́ bá máìkì lọ́wọ́ àfa wa, Ọlọ́run wa mú ọwọ́ mi ní máìkì wa. Wọ́n yẹ ní òun náà ní arágàbá wàrà hábán bàbá wa chief mama lápá. Nǹkan kejì tí mo tún wá wò máa nẹ́bí sàká àtìyàwó ẹ̀ la, ṣé gbogbo tí máa ń wúyàn lára obìnrin ó ti tán lára iṣẹ́ wù? Gbogbo tá a máa wò tá a máa mú mi láì gbé kéèmù sẹ́nu, gbogbo ẹ̀ ti di rí kodò, kò sí nǹkan kan mọ́ ní wọ́n ti ń lora wọn bọ̀ pẹ́. Ọlọ́run nígbà wọn á rí báwọn, mo tún wá wò nǹkan kejì.
ويدعوننا رغبا ورهبا.
ويدعوننا رغبا ورهبا.
ويدعوننا رغبا ورهبا.
Ẹlẹ́ẹ̀kejì, wọn a tún máa wá pè mí, bí wọ́n ti ń pè mí nì wọn ò fọkànbalẹ̀, ẹ̀rù mi tún bà wọ́n náà, ragaban wa rahaban. Ọlọ́run, àdúrà là ń ṣe ìdákun gbà fún Ọlọ́run, bùn wọn lọ́mọ, bùn wọn lọ́mọ, ẹ máa wá wọ Ọlọ́run o, ń gbọ́ Ọlọ́run ó gbàdúrà yìí o. Ọlọ́run wá ta wọ́n lọ́rẹ, wọ́n bí yàyà yàyà tọ́lọ́run wá fi rẹ àwọn lẹ́kún, àgàn wá ní yàyà bá kúrò láyé. Ẹ máa wọ bá ara. إنهم كانوا يسارعون في الخيرات ويدعوننا رغبا ورهبا.
إنهم كانوا يسارعون في الخيرات.
Gbogbo àwọn bàbá wa, ẹ máa wọlé o.
ويدعوننا رغبا ورهبا.
Bàbá alágbàjì kan ń bọ̀ yìí.
وكانوا لنا خاشعين.
Bàbá wa alágbàjì, àwọn náà tẹ̀lé mi wá. Ọlọ́run mo dúpẹ́, àwọn èèyàn tẹ̀lé mi wá lónìí o. Bàbá alágbàjì wọ́n ń bọ̀. Akí àfa wa ìmáàmù Hadi, ìmáàmù Abímbọ́lá kọ́, Ọlọ́run ní dojú ọlá rẹ dé.
آمين.
Ọlá la ilaha illallah.
اللهم آمين.
Akí àfa wa Umaru Ààrẹ, akí àfa wa Zakariya, baba alágbàjì ni wọ́n bọ̀. Ẹ máa bọ̀, èmi ẹ máa bọ̀ lọ́dọ̀ wọn yín báyìí. Ẹ wọ nǹkan báyìí jẹ́ yẹn orí nǹkan rí jẹ, ẹ wọ bàbá, ẹ wọ bàbá.
وأدعوك يا رحمن في كل حاجتي.
Ẹ ń bọ̀ bàbá wo jòkó.
أروم قضاها بالكرام الفضائل بتاج الأديب.
Iná là ń tẹ̀lé kì í.
ثم زكريا تاجنا لمؤمن بحر العلم بين المحافل.
Bàbá wa ìmáàmù Ajíkòbí, bàbá wa ìmáàmù Ajíkòbí, ẹ máa bọ̀, ayé yín ni. Ẹ jókòó ti àfa wa báyìí. Imam versus imam.
بتاج الأديب ثم زكريا تاجنا لمؤمن العلم بين المحافل.
Àwọn ìyàwó wa ni wọ́n wá ń kí wa, ó sì wọn àwọn ọmọ rẹ̀ ọ̀là àlùbáríkà, àwọn ọkọ ni dandan ni kí wọ́n sì wá kí wa. Gbogbo yẹn ń kí ọ̀rẹ́ mi, bàbá yẹn o, ọ̀rẹ́ tèmi, ọ̀rẹ́ mi wá ẹlẹ́ẹ̀kejì àjọkéwú.
بتاج لدين الله.
Ń bọ̀ ìtọ́fẹ́ wí jẹ́ ń wí jẹ́ ń wí kí n ya lónìí, ìyá ni mo yá pírẹ́sidẹ́ǹtì wa, senior mi, àáfàá mi, mo yá ọ ni.
بتاج لدين الله يا حياك لا سوي، كذلك تاج العارفين المزملين.
Ah, ẹ̀ ń jàmá bẹ́ẹ̀ bá gbọ́n tá a fa ní ìwé ẹ̀dá kan ní Allahu Akbar.
كذاك بتاج العابدين أخ له.
Ajẹ́tùmọ̀ bí ọlá gbogbo àwọn tó ń kà á lẹ̀ ní ìjòkó tá à ń jò yìí débi tá a jò dé tá a fi wá ṣe tá a fẹ́ ṣe gbogbo ẹ̀ ní ọlá àlùbáríkà.
إمام لملوي صالح الدين كامل.
Ẹlòmíín wò pé wáàsí kí wọ́n ń gbé kiná, bẹ́ẹ̀ ni aláàfẹ́ ṣe 75th years anniversary of Kamal School for Arabic and Islamic Studies. Níjọ́ tó ń wá sí àgbáyé ti dá nǹkan ẹ̀ lẹ̀, àwa gbé ọdún 75, àwa fẹ́ ṣayẹyẹ rẹ̀ ìjọ 7 láyé ṣe. Àwa ń wò pé gọ́ọ̀mẹ̀ntì wo ni ó fún wa lówó táyé kó gbogbo nǹkan tá a fẹ́ ṣe nísìn, ẹ jẹ́ a máa gbé wá sí kiri ọmọ kéwú kọ̀ọ̀kan ní tá à ń bá ń pa ń bẹ́ẹ̀ ká ní gbogbo ẹ̀sìn tá a fẹ́ náà sí. Ẹ wo nǹkan.
وسلمان آكي وهو مفتي لديننا.
Dákun tó bẹ̀rẹ̀ nìwí.
وسلمان آكي وهو مفتي لديننا.
À ń kí àfa wa Ajíjọlá Nàbì.
ولي تقي قبلة للمحافل.
Àfa wa Ajíjọlá Nàbì lọ kí àwọn bàbá wọn wá sí àgbáyé bá a ti máa kíra wa nù.
وبالعالم الفرد المربي كمالنا.
Alájì tuntun.
وجمعتنا زين لدين المفادل.
New Alájì Sábó Alájì untouchable fresh òun ni.
وبالعالم الفرد المربي كمالنا وجمعتنا زين لدين المفادل. كذلك مولانا شريف لديننا.
Ààrẹ tí bàbá wa Khalifa.
بشير بشير الخلق فخر المنازل.
Bàbá wa Balógun Ajíkòbí ńgbà tí ọba fi pé nǹkan bí ìṣẹ́jú mélòó kan nísìn wọ́n jáde.
وموسى كليم الله.
Bó ti rí nù.
الفال الذي
Ọmọ bẹ́ẹ̀ àlùfáà ńlá lẹ́dí.
وموسى كليم الله الفال الذي
Bàbá wa fún àgbà bàbá ló mọ́tànù.
على كل فن الحلم بين المعاقل.
Gbogbo àwọn tó ń kà á lẹ̀ yìí, à ń fọlá àwọn gbà nǹkan lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run sì ń pe náà nì. Tatún ni.
كذا عابد الرحمن أول مرشد.
Bàbá alẹ́ ìlànà.
لأنصار للإسلام ملجأ آكل.
Bàbá alẹ́ ìlà inú ẹ̀bùn tọ́lọ́run gbọ́ àwọn ní pé gbogbo kọ́ńtì tó bá wọ̀ láyé, tó bá ti mú mi bẹ̀ báyìí, bàbá alẹ́ ìlà tó bá ti mú mi wọn yóò ṣe yóò sọ ìdí ni.
فوالله لن أنسى أطاك خدرنا.
Bàbá wa pọ̀ ká gìmọ̀ apọ̀ ká ṣájára.
كثير الفنون نجل الصلاح مكامل.
Ah, Ọlọ́run wọlá gbogbo àwọn àfa wa, àwọn àfa tá à ń kà yìí, gbogbo yín tẹ wáyé lónìí àtàwọn tí ń bọ̀ lójú ọ̀nà, ń tẹ́ ẹ bá bí Ọlọ́run, Ọlọ́run ó sì máa fi lé yín lọ.
آمين.
Kí ló tún wí?
سلام على أصل الأصول محمد.
Ah, ń bọ̀, ń bọ̀, ẹ káàbọ̀ sà. Gbogbo yẹn kí bàbá wa Adélọ́dún SAN, Senior Advocate of Nigeria. Bẹ́ẹ̀ bá ń ké Buhari Musa, Buhari Musa bàbá mi ní bọ̀. Musa bàbá mi, ẹ bá ń ké Buhari Musa, Buhari Musa nù. Wọn ò ní wá, wọn travel.
أيا
Ń bọ̀, wọn ò ní wá tiẹ̀, wọ́n travel.
أكرمك الله.
Wọ́n travel, wọ́n travel, wọ́n lọ Amẹ́ríkà. Ẹ sà.
أيا مفخر الأرباج يوسفنا الذي سموا بالتقى والحق كنز المنى. أيا مفخر الأرباج يوسفنا الذي.
Ok, kíní yẹn wọ̀ wọ́n létí, ẹgbẹ́ sáré ògiri lọ́hùn.
أيا مفخر الأرباج يوسفنا الذي سما بالتقى والحق كنز المنازل. جبال العلوم يا إمام سوي الأعمى همل بلغ الشجعان في الدين كامل ولا يخشى في الإسلام لومة لائم.
Ọlọmọsà kí wọ́n sí àgbáyé.
شجاع أمام المشركين القوافل.
Gbogbo yẹn kí àfa wa olókọ bàbá wọn wà sí àgbáyé. Ìkọlàbà, ìkọlàbà nu, ìkọlàbà. Sẹ́kọ̀ọ́ ní sọ́kì. Àfa wa Abdulrahim Ìkọlàbà.
Naam.
Àwọn àgbà wa nu.
أجلست أنسى قبلة للمعارف المورخ في الإسلام حل المشاكل.
Àfẹ́ kí bàbá ó jòkó nù.
وذا شيخنا قاموس في العلم آدم الألو ري ذو التعليف مرد البواتل.
La ilaha illallah. Ó rí àwọn àfa, àwọn òsì ó wà sí àgbáyé.
Naam.
Àwọn ò ní discrimination.
Naam.
Èmi ebele yìí ṣe, èmi ebele yìí ṣe, kò sí lọ́dún wà sí àgbáyé. Tọ́ba ṣe pẹ́lú mi ní bí ti ń ka àwọn àfa bọ̀, yóò yọ àwọn àfa kan gbó.
لا إله إلا
Ó wà sí àgbáyé, ò yọ anybody. Ó tún tó yìí tó wíwú.
أجلست أنسى قبلة للمعارف المورخ في الإسلام حل المشاكل. وذا شيخنا قاموس في Alo.
Ẹ̀rí Ádámù là lórí Ọlọ́run bá wa kẹ́ bàbá.
Ádámù Al-Ilori.
Àwọn bẹ́ẹ̀ ní àwọn tá a fi gbàǹkan lọ́dọ̀ Ọlọ́run.
ذو التعليف مريد البواتل.
Ó tó bá wọn.
Imam.
Lọ́dọ̀
Naam.
bàbá wa Chief Imam Alápá. Nígbà tí bàbá wọn wà sí àgbáyé tí wà ń jòkó. Ẹ lápò gbogbo yẹn ní ṣé.
Sheikh.
Ẹ wí lẹ́ẹ̀kan sí.
Sheikh.
Ẹ tún wí lẹ́ẹ̀kan sí.
Sheikh.
Wallahu.
يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Bàbá wọn wà sí àgbáyé ni. Àwọn bàbá lógun lọ́lọ́wọ́n jọ ń dáa fún gbogbo yín.
آمين.
Wọ́n ní bẹ́ẹ̀ ti ṣe filé sí tẹ́ ẹ fi wà ní ọ̀dọ̀ wa yìí lónìí, ẹ̀ tún bá yọ̀ dáa jù bẹ́ẹ̀ lọ.
آمين.
Wọ́n ní kí alùpùpù jòkó lẹ̀.
آمين.
Ńlọ́dọ̀ àfàwà àgbà Sheikh Hanbali Abbas, Chief Imam Alápá, àwọn ni wọ́n máa ń ṣàdúrà bẹ̀rẹ̀ fún wa ní gbogbo bí a bá lọ. Wọ́n ṣàdúrà bẹ̀rẹ̀ nísìn kẹ́ ẹ tó tún wá gbọ́n tí yóò tún kàn. Ọ̀rẹ́ mi Solid World, òun dà, òun dà, ẹ ọwọ́ lọ lẹ̀ mọ́. Solid World máa bọ̀, ń bọ̀ ní ó jòkó. Ẹ jókòó ti bọ̀dá mi, ẹ fílẹ̀ ń bẹ̀, fílẹ̀ ń bẹ̀, àá pè bàbá kan, jókòó ti bọ̀dá mi báwọn. Solid World jókòó. Aláàjì wa Ọláyínká Oníkìjì pa mọ́nàgbọ́dọ̀ wá wá sí i, ọwọ́ lòun bẹ Àbújá lòun wá, àmúhun ọ̀ràn yẹn wá. Representative òun dà tọ̀, òun náà ti dé, à ń gbé lọ. Bàbá wa Ìmáàmù Alápá, bẹ́ẹ̀ tí ṣàdúrà fún wa ní gbogbo bí a bá lọ, ẹ ṣe ti lé tèmi yìí náà. Bismillah.
صل على سيدنا محمد وعلى آله وأصحابه وأتباعه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وأتباعه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وأتباعه وسلم. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم مالك يوم الدين. Adúpẹ́ fún Ọlọ́run ọba púpọ̀. Ọlọ́run ọba, adúpẹ́ fún ẹ púpọ̀. Ìjókòó ti èní tí Ọlọ́run tún ní kí ọjọ́ náà kò. A tún fẹ́ fara ní pẹ̀lú bísímìláì bá a ti bẹ̀rẹ̀ ní gbogbo ìgbà. A kí bàbá wa olóyè ọba Ìlọrin, bàbá wa àgbà, bàbá wa Balógun Ajíkòbí. Ẹ jẹ́ á sọ pé ṣéèkù. Ẹ jẹ́ á sọ pé ṣéèkù. Ẹ jẹ́ ká sọ pé ṣéèkù. Wallahu ya'simuka minan nas. La takhafu darakan wala takhsha. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín. Bí a ti tọrọ fún ọ yìí, àwọn àgbàlagbà tí ẹ gbà yìí fún, ọlọ́mọ iye wọn, wọ́n pọ̀. Ọlọ́ba ṣàlékún kẹ́ gbogbo wọn yẹ́yẹ́ o. Ọlọ́ba wa yọ́nú sí wọn o. Àwọn tí ẹ tara wọn jáde, àwọn ìyá tẹ́yìn náà tara wọn jáde, àti gbogbo àwọn ìyá ìyá tí wọ́n bẹ nu létí ti lọ, ọlọ́ba kẹ́ gbogbo wọn yẹ́yẹ́. Àti gbogbo àwọn tẹ́mi yóò mọ ọlọ́ba kí lamẹ́yìn náà bẹ́ẹ̀ lamẹ́yìn náà bẹ́ẹ̀ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, ọlọ́ba sàbà ṣàlékún kẹ́ gbogbo wọn yẹ́yẹ́. Ọ̀nà àmín. Bisimilayi kul huwa Allah. Bisimilayi Rahman rahim. Kul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àfáàgbà lọ́hùn, àfáàgbà fàtàjùlẹ̀ ẹ̀dẹ́bì rahimahullahu ta'ala. Àfáàgbà bàbá wa mufti àkọ́kọ́, bàbá wa lájẹ́ àgbà rahimahullahu ta'ala, bàbá wa oníwàásí àgbáyé, àlékún kẹ́ Ọlọ́run, àlékún gẹ̀rẹ́, àlékún àánú rẹ̀, ọlọ́mọsàbà wa ṣe fún wọn o. Àtàwọn tí wọ́n tara wọn jáde, àtàwọn ìyàwó wọn, àtàwọn ẹbí wọn, àti gbogbo àwọn tẹ́jọ́ ṣiṣẹ́ Ọlọ́run, ọlọ́mọsà àlékún kẹ́kùn bá àlékún yọ́nú fún wọn. Bisimilahi kul huwa Allah. Bisimilahi Rahman rahim. Kul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bàbá wa òun wà sí àgbà ètò ní ọlọ́mọdé tó gbé lọ́wọ́, àlékún ẹ̀mí gbogbo, àlékún àlàáfíà, àlékún ìfàyàbalẹ̀, àlékún gbogbo àṣírí bá a fi ṣàánú yín. Bá a ti tọrọ fún yín ní kó fi gbogbo yín pátápátá. Ọ̀nà àmín.
Gbogbo àwọn tí àwọn táwọn ń tẹ̀lé káàkiri tá à ń tọ́ máa yín níta àtọ́rọ́ fún lóore ni ẹ̀mí wa ti balẹ̀ pé yóò rí bẹ́ẹ̀ fọwọ́ náà. Ọ̀nà àmín. Àfàwà Muhammadu Buhari, àwọn ni wọ́n lè jókòó lónìí. Bí ti ń yẹ wá Musa Ajíkòbí wà, bí ti ń yẹ wá gbogbo tá à ń lọ ní náà, Ọlọ́run oníta wọ̀ tù ní wà tọ̀ Ajíkòbí tù bàbá wà ó ti wá kọ̀ wálé lóní oní Ajíkòbí, ó ní Ajíkòbí tù tó wọ́n. Alhamdulilayi. Ọlọ́wọ́ kára kó àlùbáríkà rẹ̀ ọlọ́wọ́ àfọwọ́jọ ọlọ́wọ́ Muhammad sallallahu alaihi wa sallam. Gbogbo ata pé sí àyè náà, gbogbo àdúrà tá a sọ fáwọn bàbá bàbá balógun àti gbogbo àwọn àfa wa, àwa náà ń dátọ̀ pé bá a ti tọrọ fún wa ni ọlọ́mọta jẹjẹ bẹ̀ fún wa ní borí bẹ̀ fún wa náà. Ọ̀là àmín. Afárá pẹ̀lú bísímẹ́lá ìbẹ̀rẹ̀ rẹ̀, ọlọ́wọ́ jẹ́ kọ́lá àbẹ́kà tó pọ̀, àárín rẹ̀ àbẹ́kà tó pọ̀ ọlọ́wọ́ fi sí i, ìyọrí rẹ̀ náà àbẹ́kà tó pọ̀ ọlọ́wọ́ fi sí i. Ọ̀là àmín. Ọ̀là àmín. Bísímẹ́lá alifatiha. Bisimilahi Rahman rahim. Alhamdulilahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina sirata almustaqima. Sirata alladhina an'amta alayhim غير المغضوب عليهم ولا الضالين. آمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم.
Ẹ dákun, ẹ jẹ́ gbogbo wa sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ah, Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Mo rí ẹnìkan ọjọ́ àfàwà ẹwà Islam, àmọ́ nǹkan. Ntọ́kàn òun náà ni a ké Al-Qur'ani bẹ̀rẹ̀, a ké Kuranu bẹ̀rẹ̀, lẹ́yìn Kuranu bẹ̀rẹ̀.
Allahu Akbar. Ẹ dákun, ní Allahu Akbar.
Ẹ̀sà ẹ̀sà ẹ̀sà, àwọn bàbá balógun wọn làwọn yọ̀dá wà nù so Buhari Musa Ajikobi wà, brother mi two. Ọlọ́wọ́n jẹ́ mi yóò gún bàbá.
Àmín.
Èyí tí wọ́n kàn báyìí ní Kuranu tá a máa fi bẹ̀rẹ̀. Bàbá ti gbọ́ tán, Dr. Abdulrasheed ìta Àmọ́dù wa sọ kí ni ìtumọ̀ ìjòkó ìta ń gbé káàkiri ẹnì kọ̀ọ̀kan. Kuranu bẹ̀rẹ̀, àfáàjẹ́ tó máa bí.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
السلام ورحمة الله وبركاته.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. صدق الله العظيم.
Kuranu ni wọ́n ké tẹ́ẹ̀nì, ẹ dákun, ẹ jẹ́ á pariwo Ọlọ́run dáadáa. Gbogbo ẹ̀yin jàmá wa tẹ́ ń dé tẹ́ ń dé, kò sẹ́ńtọ́lọ́ wọn mọ̀. Gbogbo yín pátá Ọlọ́run ṣe tí ó dùn mọ́ yín fún yín.
Àmín.
Ẹni bá fẹ́ kọ́ Ọlọ́run ṣe tí ó dùn mọ́ fún un dáadáa, kó ṣe àmín dáadáa.
Àmín.
Dr. Abdulrasheed Ní ìṣẹ́jú 3 yóò sọ kí ni pàtàkì ìjókòó tá à ń gbé káàkiri yìí tó fi wá kan Bukhari Musa lónìí.
Salatu ala nabiyil karim. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀fà Nabi Muhammad. A kí àwọn bàbá wa gbà, bàbá wa olóyè ọba Ìlọrin, bàbá wa àgbà, bàbá wa Balógun Ajíkòbí, a kí yín púpọ̀. Àlékún àlàáfíà ara, àlékún òkun Ọlọ́run mọ́sàbá wa sí fún.
Àmín.
Àtàyé àtàyè Ọlọ́run mẹ́jọ bàjẹ́.
Àmín.
Ala àmín.
Àmín.
Gbogbo àwọn àfáà wa ni wọ́n ń bẹ ń jòkó. Bàbá oníwàásí àgbáyé.
Adama Allahu hayatahu.
Tí gbogbo wa yìí náà ń jẹ́ bàbá Bukhari ẹ̀ máa sọ wá ní ẹrú gbogbo ẹrú yín ni gbogbo wa. Tí gbogbo wa náà ń jẹ́ ẹrú wọn tá tí wọ́n rán wa ń sẹ́ta ń tẹ̀lé wọn káàkiri. Ọlọ́mọṣàjárí bàbá pẹ́.
Àmín.
Nítorí àsìkò àwọn àfáà wa pọ̀ ní jòkó lẹ̀, àmọ́ ṣẹ́jú 3 ni bàbá wa Sheikh Buhari ní kí n fi sọ̀rọ̀ yìí nígbà tí a ti rí bàbá wa Professor Aláṣọ ẹ Yorùbá Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí jáde tá a jáde yìí, ìjókòó yìí, bàbá wa àáfàá wa oníwàásí àgbáyé.
Rahimahullah.
Ilé kéwú wa tí gbogbo wa náà ti ṣe iye tá a sì jẹ àlùbáríkà tó pọ̀ ń bẹ́ẹ̀. Ilé kéwú náà ni bàbá ilé kéwú ló pé 75 years báyìí tí bàbá dálé kéwú náà lẹ̀.
Allahu akbar.
Wọ́n dálé kéwú ọ̀hún lẹ̀ ní 1949. Àmọ́jọ wọn bẹ́ ẹlòmíì ò máa wá wò pé Alimadiri Kamali Al-Adabi sókò yẹn ti pé 75 years ni. Níjọ wọn dá lẹ̀ ìdìkú alalẹ́ làwọn ni wọ́n máa ń kéwú ńjọ́ náà. Àwọn ìdáyé ńjọ́ náà ẹ Yorùbá Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn bàbá wa àgbà, bàbá wa aláṣẹ, àwọn ni wọ́n lè sọ̀tàn ìgbà tó bẹ̀rẹ̀ òní. Ní 1949 náà ilé kéwú náà bẹ̀rẹ̀. Wọ́n wá ń bá a bọ̀ níjọ́ wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ ń jẹ́ alimadrasatu layliya limahawi lijahali wal ummiya. Ó kọ́ tí ilé kéwú náà ń jẹ́nu níjọ́ wọ́n dá a lẹ̀. Ilé kéwú náà wá ń dàgbà, ń wá ń gbèrú, ń gbèrú, ń bọ̀ wá yá ló kọ̀ wọ́n wá yí padà lódi alimadiri kamali ali adabi tó padà wá, ó wá kó lè ké wá alẹ́, ó wá di lé ké wá àárọ̀ di ọ̀sán. Àwa rí i pé látọdún yìí 1949 ilé kéwú náà sì ń bẹ́, nítorí wá ń gbà bàbá tó wá lọ tán, ilé kéwú náà tó wá ń pọ̀ sí, nítorí wá ń lálùbáríkà sí. Ó ní gbogbo àwa tá a wá jẹ́ ẹrú bàbá oníwàásí àgbáyé, tá à ń jọmọ bàbá oníwàásí àgbáyé, làwa rò làwa lọ lè bá wọn bàbá, bàbá náà wá pè wá wípé ó yẹ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Wípé lásìgbà tí ilé kéwú yìí ti bẹ̀rẹ̀, yìí sì ń bẹ àlùbáríkà rẹ̀ sì tó ń bẹ dì sí. Ilé kéwú yìí ti wá ní àwọn product tó pọ̀ tí ò ṣe dá lè kà. Wọ́n láwọn parafis, wọ́n láwọn dakati, wọ́n tún wá láwọn àfọ àwọn ṣòyí, àwọn àràmọ́, àwọn kùtọ́bà. Òun lọ́wọ́ àfà ìjáde yìí pé ọ̀dà àwa fẹ́ ṣe 75 years anniversary nínú oṣù kẹwàá, níparí oṣù kẹwàá tí déètì wọn padà máa jáde lẹ́kùnrẹ́rẹ́ láìpẹ́ yìí. 75 years yìí làwọn àgbàlagbà bàbá wà sí àgbáyé wá ní àkàlẹ́ kálu 75 years báwọn ni. Ẹ jẹ́ àkọ́kọ́ máa káàkiri gbogbo ilé, gbogbo olólùfẹ́ bàbá, gbogbo ọmọ kéwu bàbá, ẹ wá jẹ́ á máa zónù wá sí òun káàkiri, káfí máa kọ́kọ́ máa kéde ìjókòó tá a fẹ́ ṣe. Sí ọ̀hún ẹlẹ́ẹ̀keje wà la jòkó lónìí. Kọ́dà gbogbo èyí tá à ń gbé káàkiri tẹ́lẹ̀ à ń sọ̀rùn ẹ̀ ni bíi kí èèyàn 10, èèyàn 20, gbogbo àdúgbò kan máa gba wáàsí. Bàbá wa àgbà oníwàásí àgbáyé wọ́n ní èèyàn kan bí ẹgbẹ̀rún ní ọgbà tòní.
Allah.
Ẹ sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Èèyàn kan tó dàbí ẹgbẹ̀rún èèyàn bàbá wa àgbà àfọ wa tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látẹ̀kan ní bàbá wa Fadilatu Sheikh bàbá wa Bukhari, àwọn ni wọ́n wá gba wá sí lónìí náà láwa jòkó ń bẹ̀ lẹ́ni. Gbogbo yìí tá a sì ti ń lọ, alihamudulila, àásà ń dúpẹ́ bọ̀ wá ń bẹ̀rẹ̀. Àwọn àmọ̀ pé lónìí yìí, níjẹ̀ta níjọ́ yìí là ń sọ ànàkùnrin láì àní jòkó tí jóni lókè léèlè aláwọn ni wọ́n gba sẹ́kọ́ndì torí pé owó tá a rí lábàtà 1 million ní kékeré lè 750. Mo ní lè àbá Bukhari wọn a bàbá wà sí àgbáyé láwọn yọ̀ǹda kẹ́ ẹ gba first lónìí. Ẹ Yorùbá nẹ́bí ó láwọn yọ̀ǹda bàbá ẹ sọ̀rọ̀ lórí fóònù lọ́wọ́ sà sà wọn láwọn yọ̀ǹda lẹ́nìí kẹ́ ẹ gba first lónìí.
Kò lè pé ní mílíọ̀nù yìí lónìí, àmọ́ pé kìí ṣe mílíọ̀nù kan, kìí ṣe méjì, kìí ṣe mẹ́ta. Ẹ sọ pé amínà. Kọ́lọ̀ mọ́sàbá àfàlùbáríkà sí ìjòkó náà. Wàlà àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin.
Àlàáfíà ara gbogbo ògbà ọlọ́wọ́ máa ṣàlékún ẹ̀, àlékún àlàáfíà ti wọ́n lé àlékún àlàáfíà babaláṣẹ́ lọ́wọ́ máa ṣe fún mi. Wọ́n ní kí gbogbo wa kátẹ́ wa méjèèjì kákẹ́ Ayatul Kursi fún bàbá Balógun Ajíkòbí.
بسم الله الرحمن ولم يلدوا.
Gbogbo yẹn kí Professor Saleh Aláṣọ.
ما كان يشبع في ذاته أحد.
Bọ́ọ̀bà sílẹ̀ Professor lọ jókòó Professor Isahaka. Bọ́ọ̀bà sídà lọ jókòó ti Professor Isahaka, Professor versus Professor. Jókòó ti Professor. Ah, alhamdulilah. Ààrẹ ti bàbá wa Khalifa.
Naam.
Nígbà tí wọ́n bá fi wá dé táàfin rí wọn lọ́ọ̀kan báwọn bàbá aláṣẹ ẹ ní rátẹ̀yìn kú.
Àmín.
Gbogbo àwọn tó tẹ̀lé mi wáyé lónìí ní ìsàdúrà fún ẹ tún tẹ̀lé, ẹ tẹ̀lé mi náà wá lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní tí ì pa yín.
Àmín.
Ẹ sì ní ráre.
Àmín.
Ẹ̀mí àlàáfíà yín abẹ́ Ọlọ́run, ọlá àwọn ọlá àfa yín, ọlá àwọn tó bí yín, Ọlọ́run yóò gún jẹ̀mí tẹ́lò láyé lọ.
تجنبك البلاء ولقيت خيرا.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún baba láṣẹ.
وسلمك المليك من الهموم.
Baba àlefa ló dé.
وسلمك المليك من الهموم وزاد
Baba àlefa ń bọ̀.
ربنا
Baba Alhaji àgbà tòní ní bọ̀.
ومجدا.
Asheikh Muhammad Kamaluddin Habibullahi Musa àwọn ń bọ̀.
القدير على عداك.
Ọlọ́run mọ̀mọ́ dúpẹ́ o.
الحمد لله.
Baba àlefa tẹ̀lé mi wá. Ẹ kẹ́ni wọ́n ní o take time. Sẹ́ẹ̀rí pé nǹkan ju nǹkan lọ. Ọlọ́run ní máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ní máa ṣe bẹ́ẹ̀. Ìyá mi ṣàdúrà fún mi púpọ̀. Ọlọ́run bá ń kẹ́ bá ń gẹ̀.
آمين.
Èmi Ajíkòbí one, èmi náà mo tó bẹ́ẹ̀.
وشيخي كمال الدين أكرمك الله.
Solid World. Solid World Hotel ń bẹ ní Ọ̀túnba òun ní lọ́ọ̀kan yìí. Mo ní máa bọ̀, àwọn gbé wá síbọ̀ lọ́dọ̀ mi òun nù. Amana Professor Abubakar Amana Abubakar Suleimana kẹ́ẹ̀bẹ́ òun náà ń bẹ l'Abuja, ọwọ́ ara àwọn èèyàn wa. Mo wá pè wọ́n ebó lẹ́ẹ̀ ń bọ̀, wọn làwọn ti fẹ́ di. Ẹ dákun subhana
الله والحمد لله أستغفر الله.
Bàbá wa àgbà, bàbá aláṣẹ, wọ́n ti délẹ̀, wọ́n kí bàbá wa Khalifa.
أستغفر الله لا إله إلا الله سبحان الله.
Àwọn bàbá lọ́wọ́ ṣe tó dùn mọ́ yín fún yín.
أستغفر الله.
Àwọn ojú kò tí wọn.
لا إله إلا الله سبحان الله والحمد لله.
Àwọn bàbá alájà àgbà ní gbogbo ẹ̀yin obìnrin àwọn kí yín, wọ́n lọ́wọ́ jẹ́ dáa fún yín.
لا إله
Ẹsẹ̀ àmìyàn kan.
سبحان الله والحمد لله أستغفر الله.
Ẹ dákun, kálukọ́ lọ jókòó lẹ̀ nígbà táwọn bá ti jókòó.
إلا الله.
Kálukọ́ lọ jókòó lẹ̀.
وشيخي
Ń bọ̀. Bọ́ bá ti gbà lónìí náà láàṣẹ, ẹ má bínú ẹ̀yin jàmá.
نعم.
Ẹ dákun, ẹ jẹ́ ẹ̀rọ kan. Ẹ sà, ẹ wá kí bàbá wa Alhaji àgbà, ẹ máa bọ̀, ẹ bọ̀ wọ́n lọ́wọ́. Ẹ wá kí bàbá wa Alhaji àgbà. Ọlọ́run ní fi kankan sí yín, Ọlọ́run ní dààmú yín. Aṣáájú mi sà, aṣáájú mi. Ìmáàmù Ajíkòbí ni àbálọ́ lọ́wọ́ jẹ́ mi rẹ̀ kù.
آمين.
Nísìnyí ntọ́kàn àwọn kan fẹ́ ka màkọ́lá fún bàbá wa Alhaji àgbà. Yàyà dà, Yàyà Sokoto, kí ló fẹ́ wí fún bàbá? Ń fún àwọn afáwálẹ̀ kọ̀ọ̀kan lọ́wọ́ ní. Ẹ fún àwọn pòfẹ́sọ̀ ń bẹ ní ìkànnì.
هذه قصيدة ترحيبية لشيخنا الفاضل قبلة الدعاة خليفة الأدبيين الشيخ عبد القادر محمد كمال الدين حبيب الله الأدبي. أرحبكم بكل التكريم والتبجيل إلى عائلة أجيكوبي مثل ما رحب آل يثرب نبينا محمدا صلى الله عليه وسلم. أرحبكم بلسان الشيخ الإمام الحاج محمد بخاري بن موسى أجيكوبي 1 أدام الله آياته لخدمة الإسلام والمسلمين آمين. عنوان القصيدة: ذاك الخليفة من يهواه مولاه. إنا نرحب من في الخير رشدنا ويرغب الناس فيما حلل الله. ذاك الخليفة من يأواه مولاه أحيا المكارم والإحسان مبناه. إنا نرحبكم هذا لبيتكم أهلا وسهلا يا شيخي فترضاه. خدمت دينا لأجل الله خالقنا بذلت جهدا وعلما ربي أبقاه. نورت نورا كتاب الله في البلد ولا فضلك غربا ثم شرقه. أنت الخليفة مثل الشيخ الأدبي كمالنا دائما في الخير نلقاه. وقاية الله أدعو للخليفة لا أدعو الخسارة لا داه وبلواه. أنت الذي دائما نحو الدنا وأهون حقا كذا المجد والخيرات مرماه. يا ابن الذي أسس التدريب، يا ابن الذي أسس التجديد بشراك لمحنة من إله الكون الله. يا ابن الذي علمه كالنور في ظلمه جزاكم الله ربي ثم ترضاه. صلوا على خير خلق أحمدنا وآل كل زد بمعناه. Àwọn bàbá wa ní kí gbogbo wa jọ wọlé yìí pé zákàlì khalifatu man ya'awahu mawlahu. Zákàlì khalifatu man ya'awahu mawlahu.
Alhamdulillahi rabbil alamin. Jama, àwọn bàbá ní ọwá yàyà, àwọn bàbá ní ọgbà, ìyàwó yìí náà ní ọgbà. Allahu Akbar. Ọlọ́run fún àlùbáríkà sí fún ọ.
Àmín. Àmín.
Jama, ẹ dákun ẹ ní Allahu Akbar.
Allahu Akbar.
Òun nígbà ẹ má bọ̀dà òun dà yàyà dà wọ́n ní wọ́n fún ọ lọ solid world ní kò dàsákò solid world ọ̀rẹ́ mi ọ̀túnba ọlọ́jẹ̀ kuranu dà. Ẹ gba bàbá tí wá lónìí ni bàbá balógun ní ọba ń gbé ilé wọn lọ́wọ́ báyìí. Bàbá alájà gbà ni wọ́n ní. Bàbá alájà gbà ni wọ́n ní. Ẹ sì kí wọ́n sí ọlọ́run.
Allahu Akbar.
Àdàbí àti bàbá rí ẹ̀ ń dẹ́nlẹ̀ bí bàbá wa ti ń dẹ́n.
Allahu Akbar. Adabiyatu abadiyatu min shaykhina tajul adab. Abadiyatu min shaykhina tajul adab.
Ẹni la ilaha illallah.
La ilaha illallah.
Bàbá ní gbogbo wa láàlá àlùbáríkà.
Àmín.
Bàbá alájà àgbà ní ẹ̀yìn àfa àwọn òsì ní bàjẹ́.
Àmín.
Bá ń gbé kuranu mi.
Kùránì dà.
Bàbá wọn wà sí àgbáyé lónìí yìí. Fortunate bread, ọ̀rẹ́ mi ní búrẹ́dì rẹ̀ ní àlùbáríkà pọ̀ kí bàbá wọn wà sí àgbáyé. Mọ́lọ́ gbọ́dọ̀ mọ́ sí ní ká lọ. Fortunate bread ní kọ̀ọ̀ráyè àmọ́ lọ́wọ́ lọ́tún bàbá balùwẹ̀ Ajíkòbí. Búrẹ́dì rẹ̀ a máa dùn, a máa lẹ̀. A pẹ̀lú àwọn ó kí bàbá alájà àgbà, bàbá alájà àgbà nu. Ọlọ́wọ́n wọlé àwọn bó ti bọ̀ wọ́n lọ́wọ́ ni. Ọjà rí ọmọ ta sí ní wàrà wàrà. Búrẹ́dì rí ọmọ lẹ̀ ní. Búrẹ́dì rí ọmọ dùn ní. Búrẹ́dì rí ò ní rún. Bẹ́ẹ̀ ara tàwọn kan yí rún ni. Tiẹ̀ ò ní rún.
Àmín.
Níbo ni ó jòkó ẹ̀yin máa ẹ, níbo ni ó jòkó? Ẹlẹ́kẹ̀ẹ́ bá wá sí àfẹ́ bá wá sí àkójòkó. Wá nígbà tí wọ́n bá ta ń pè. Bàbá oníwàásí àgbáyé, àwọn ni wọ́n ní kura. Ẹ dákun, ẹ bá wá sí àfúnṣe ẹ̀ Fortunate.
Hello.
Ẹ Fortunate ní kẹ́nìkan ló tún jòkó, ẹ̀rí oníkẹ́lò ẹnìkan ló tún ní ó jòkó, òun gan tún kọ́. Tó akaramakala kuranu ni awẹ́kọ̀ bò yín ní Balógun Ajíkòbí ní ọ̀ndà umbrella bàbá wa Balógun Ajíkòbí. President máa bọ̀, máa bọ̀ president. Bọ́ síbẹ̀ fún wa, fún wa. Allahu Akbar. Kuranu mi tún dà. À ń lọ́dọ̀ bàbá lásẹ̀. President, ẹ present ẹ fún bàbá lásẹ̀. Ẹ kí bò sí Ọlọ́run.
Allahu Akbar.
Allahu Akbar.
Àmín.
Kuranu mi tún dà. À ń lọ́dọ̀ bàbá Balógun. Ẹ̀yin náà lẹ́ present ẹ fún bàbá Balógun. Ẹ lẹ́kẹ̀ẹ́ bá kí bò sí Ọlọ́run yàn kàn.
Allahu Akbar.
Àwọn ọmọ wa sẹ́ Ọlọ́run ò ní fi kankan sí yín.
Àmín.
Bàbá wa, ẹ jókòó. Kuranu mi tó dáa. Ńlọ́dọ̀ ẹ̀ní fún àfàrà zaki. Ńlọ́dọ̀ àfàwà Kamil Aminullah oníwàásí àgbáyé. President dà, ẹ present ẹ fún wọn. Ẹ dákun, ẹ kí bò sí Ọlọ́run.
Allahu Akbar.
Ẹ̀yin ọmọge wa, ẹ̀yin ọmọge wa wá sí àgbáyé, ẹ sì jókòó. Ẹ jẹ́ ní Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ jókòó. The last one ńlọ́dọ̀ àáfàá wa Ahmad oníwàásí àgbáyé, ẹ present ẹ fún wọn. Allahu Akbar. Allahu Akbar. Kò sí ní ta fún yín tá a lè fi san tá a rí lára yín, ní tá a lè fún yín tó tóbi ju gbogbo nǹkan lọ láyé náà la fún yín.
إليك لدى الأهسار واليسر أفزأ. إلهي لهي جلتي وجمت خطيئتي، وأفوك عن ذنبي أجل وأوسع. إلهي أجرنا من عذابك إنني أصير ذليل خائف لك أخضأ.
الصلاة على النبي الكريم.
صلى الله عليه وسلم.
Mo rò pé kí àsàlátù náà kó hó jù báyìí lọ.
صلى الله عليه وسلم. إلهي أجرنا من عذابك إنني أسير ذليل خائف لك أخضأ. أسير ذليل خائف لك أخضأ.
Dákun, àsàlátù ala nabiyil karim.
صلى الله عليه وسلم.
Bí Ọlọ́run ṣe ní kí ó rí rèé.
Mo bá sì béèrè pé bóun ló ṣe rí yìí, bó ṣe rí náà rè. Gbogbo wa yàtọ̀ pé bisimilahi Rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Allahumma salli.
اللهم صل.
Wa sallim.
وسلم.
Wa barik.
وبارك.
Ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala alihi.
وعلى آله.
Wa ashabihi.
وأصحابه.
Wa ali baytihi.
وآل بيته.
Man ahabbahu wa rajahu.
ومن أحبه ورجاءه.
Àmín.
آمين.
Nínú orí Ọlọ́run wá sí ti débi pé mo fẹ́ má mọ tí ń sọ mọ́.
Allahu akbar.
Mo sì kọ́ ohun tó lé ní 45 lọ́wọ́ ní tí mo fẹ́ sọ. A sì gbowó, a sì rówó gbà.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àlùbáríkà Al-Kùránì. Àmọ́ ẹ jẹ́ ń gbé báyìí pé gbogbo yẹn rí àfa Buhari.
Bukhari داك الله ثم وقاك.
Rí àfa náà fi dáadáa pé
وبارك فيك الله ثم بياك.
Tuntun Buhari ń wí.
Bukhari.
Ṣe sùúrù, má fi bọ̀dá sí i, má fi bàbá sí i, Má fàáfàá sí i, bẹ́ẹ̀ ní Buhari sákálá.
Má fi bàbá sí.
Bukhari داك الله ثم وقاك.
Ọlọ́run pè yín, kí ṣe gbogbo ẹni tọ́lọ́run pè lọ́lọ́run wá sọ.
Allahu akbar.
Ọlọ́run pè yín, Ọlọ́run tún wá sọ yín. Buhari ta ló ná lówó?
Bukhari داك الله ثم وقاك وبارك فيك الله ثم بياك وأعطاك رب العالمين كرامة
Wọ́n ti lówó làwọn ní àyín lónìí.
وعزا وفضلا هيبة ورآك وعزا وفضلا هيبة ورآك.
Kìí ṣe gbogbo ẹni tọ́lọ́run pè lọ́lọ́run sọ. Ọlọ́run pè àfa Buhari níjọ́ tó ti pè wọ́n fún mọ̀wá káàkà, Ọlọ́run tó wá sọ yín.
وبارك فيك الله ثم بياك.
Lẹ́yìn náà báraka fíkà Allah. Ẹ bá mi wí bẹ̀ pé wà báraka fíkà Allah.
وبارك فيك الله ثم بياك.
Ẹni tó bá yòó náà rí dáadáa.
وبارك فيك الله ثم بياك وأعطاك رب العالمين كرامة.
Ọlọ́run fún yín kàlámà púpọ̀ o.
وعزا.
Ọlọ́run fún yín níyì.
وفضلا.
Ọlọ́run fún yín lọ́lá.
هيبة ورهاكا.
Bàbá Buhari bá yọ síbi kan, àyíbọ̀ ó sì bolẹ̀. Ẹ̀rù ó sì bá àwọn èèyàn pé níjọ́ ni wọ́n ní yàdùnyá níbò, àkàmọ́ yàdùnyá.
وأعطاك رب العالمين كرامة.
Ọlọ́run jẹ́ máa bẹ dáadáa.
وعزا وفضلا هيبة ورآك.
Ní tí mo fẹ́ sọ fún yín púpọ̀.
وعزا وفضلا هيبة ورهاك.
Bàbá wa Aláàjì àgbà ni wọ́n wá ń jòkó lẹ̀ yìí.
أدام الله آياته.
Wọ́n ti lò sẹ́jú 3 lórí tí àmọ́tọ̀ ni bí mo ṣe rò ó. Bàbá wa Khalifa ní àwọn náà làáfà àgbà, àwọn náà làlájì àgbà. Àmẹ́nu nígbà tí wọ́n sọ pé àti kíní àti kejì èmi náà ni wọ́n.
Allahu akbar.
Pé Sheikh Tajul Adabi ọmọ àkọ́rọ̀ gbùmọ́ ni wọ́n.
Insha Allah lọ́dọ̀ wa lọ́hùn.
Lọ́dọ̀ wa lọ. Ìyá tó sì bí Sheikh Tajul Adabi ọmọ gegele ni wọ́n.
Bẹ́ẹ̀ni, ọ̀dọ̀ wa náà.
Ìyá tó bí Sheikh Zakariyahu ọmọdá ọmọ gegele ni wọ́n. Ìyá tó bí Zakariyahu ọmọdá ni wọ́n fi sọmọ ìyàwó fún Sheikh Tajul Adabi.
Bukhari داك الله ثم وقاك.
Wàbáraka.
وبارك فيك الله ثم بياك. وبارك فيك الله ثم بياك.
Buhari.
دهاك الله ثم وقاك.
Irú yín máa tètè kú ní ẹni tètè kú.
وبارك فيك الله ثم بياك.
Báwọn alájà gbà ṣe lọ.
وبارك فيك الله ثم بياك.
Buhari.
بخاري دهاك الله ثم وقاك. وبارك فيك الله ثم بياك وأعطاك رب العالمين كرامة.
Mo sọ wọn pé báwọn Gbogbo àwọn tá mẹ́mí yìí, ẹ̀rí pé kọ́dọ̀ ọmọ mi tí ò tí yọ lẹ́gbọ̀n nísìnyí, wọ́n sì ní Fadilatu Sheikh. Fadilatu Sheikh nísìnyí ó ti tẹ́. Bàbá fẹ́ máa pè é ní Sharifatu Fadilatu Sheikh ni ẹ máa pè wọ́n.
بخاري دهاك الله ثم وقاك.
Sọ ẹ̀rẹ̀ sẹ́sọ́ lu ọ̀tẹ́ pè lọ́rẹ̀ yìí.
وبارك فيك الله ثم بياك.
Gbogbo ẹja tẹ́wọ́.
وبارك فيك الله ثم بياك.
Ní pírẹsidẹ́ǹtì wa, Bàbá Buhari, ẹ dìde torí Ọlọ́run, mo fàlájà àgbà bẹ̀yìn. Mo fàlájà àgbà bẹ̀yìn. Wọ́n ní Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Ọlọ́run jẹ́ mo fẹ́ kẹ́ kí pírẹsidẹ́ǹtì náà kàn kí wọn lásán.
آمين. آمين.
Mo fẹ́ kẹ́ kí wọn dáadáa bó ṣe yẹ. Ẹ kúnlẹ̀. Ẹ kúnlẹ̀. Ọlọ́run jẹ́ mi yóò gùn, ó ti tán.
بخاري دهاك الله ثم وقاك. وبارك فيك الله ثم بياك.
Mo bẹ̀ yín. Bàbá wa aláṣẹ wa ń jòkó.
أدام الله حياته.
National mission wa wọlé. Wá sí ọ̀gbọ́dọ̀ pọ̀, àmọ́ mo kó nǹkan wá púpọ̀.
إن شاء الله.
Gbogbo ẹni tí ń ṣe wáàsí, gbogbo ẹni tí ń ṣe wáàsí, òun kálukú ń sọ èyí tí wọ́n gbọ́. Èmi fẹ́ máa sọ èyí tí mo rí. Gbogbo ń kálukú wá súnmọ́ níwàásí àgbáyé lọ́nà oríṣiríṣi. Bàbá aláṣẹ nìyí, ìmọ̀ pé wọ́n wáyà yìí, Alájà Rasaki ní ìmọ̀ pé wọ́n wáyà yìí. Ibrahim gbọ́ wọn bẹ́ẹ̀ bí. Alọ tíráàbù kankan lóníwàásí àgbáyé.
رحمه الله تعالى.
Mo ti bẹ̀rẹ̀ lẹ́nu bàbí.
نعم.
Bọ́ọ̀lù ọ̀sẹ̀ mọ́ àyàkà lọ́wọ́ bá àwọn ẹ̀rọ àti wọn.
وبارك فيك الله ثم بياك.
Ọlọ́run fáridì wá nù Rabbil alamin.
أحييك يا عبد الرحيم أميننا.
Gbogbo ọmọ akẹ́wọ̀n ni kó bá mi wí nítorí Ọlọ́run.
سلام عليك يا منارة ديننا.
Fọwọ́kalẹ̀ ìní kọ́ orin kankan. Ìní wí kankan mí máa tayọ ó fẹ́ orin méjì àbí mẹ́ta. Àmọ́ ní tó mú lọ́wọ́ òun ni 20 àti 6 ni.
أحييك يا عبد الرحيم أميننا.
Bàbá wa Khalifa, ẹ dákun, Ọlọ́run ní dààmú yín.
سلام عليك يا منارة ديننا.
Ìjòkó yín lónìí yìí ó ní agbára púpọ̀. Ó lágbára púpọ̀.
سلام عليك يا منارة ديننا.
Ìjòkó bàbá wa Khalifa ní àyín lónìí ó lágbára.
Insha Allah.
Wọ́n níbi tí wọ́n lọ wọn ò rí lè fi lẹ̀. Wọ́n já mọ̀ pé àwọn làwọn bí ìjòkó lẹ̀ yìí.
Allah. Bẹ́ẹ̀ni.
Ìjòkó tá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí, àwọn làwọn bí ìjòkó lẹ̀ náà.
Insha Allah.
Bàbá oníwàásí àgbáyé rán wa lọ lùkà máa ń pè ní bọ́sẹ̀ rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ wa ń sú lọ báyìí, a fẹ́ jáde, a fẹ́ kò nílùú yẹn.
Naam.
Ìlànà sẹ́ńtẹ̀lé mi.
Allahu akbar.
Ọlọ́run já rí national mission pé
Amina.
àwa bàbá àwa fẹ́ kò ń bẹ̀. Àwa ní tó alájà alájẹ nínú àwọn bẹ́ẹ̀ bá ti bá mọ́tò yìí lọ o, kò sí mọ́tò mímọ́ ẹ̀sùn yà yín ni o.
Allahu akbar.
Bàbá aláṣẹ náà nì, àwa náà bá díẹ̀ díẹ̀, àwa fi agídí rún wọn mọ́wájú. Àwọn mẹ́rin ti jòkó ń bẹ ọkọ̀ owó pé wọn ni. Àwa fàgé ẹ̀yọ́ ẹ̀sùn àwa rún wọn mọ́wájú. Ńgbà tá a rún wọn mọ́wájú, àti níbo làwọn ó jòkó? Èmi àti Buhari orúkọ àfàwà, àwa jòkó lérí òkè. Èrí mọ́tò làwa jòkó láti bọ́sẹ̀ rọ̀ d'Ògbómọ̀ṣọ́ láago 9 alẹ́.
Allah. Allahu
Wọn ò sí wọn bẹ̀dì sí lọ́fẹ̀ẹ́ di tẹ́jẹ́ tẹ̀jẹ̀ yìí náà ẹni nù.
Allah. Allah.
Ẹlẹ́ẹ̀kejì, èyí ò sojú mi.
Bẹ́ẹ̀ni.
Bàbá oníwàásí àgbáyé alẹ́kó,
Rahimah Allah ta'ala.
àwọn ń darí Èkó bọ̀. Gbogbo wa sì mọ̀ pé kíyà wa Muallimatu Arówólò máa wọlé.
Allahu akbar.
Ìyá tiwa nù.
Bẹ́ẹ̀ni.
Sayyida.
أحييك يا عبد الرحيم أميننا.
Ẹjá máa ń tà bá ń ṣe.
سلام عليك يا منارة ديننا.
Ǹjẹ́ oníwàásí àgbáyé ṣe kàrámà?
Allahu akbar.
Wọ́n fẹ́ sọ méjì péré wà fún máikrófóònù yẹn torí owó afẹ́gbowó.
Naam.
Inú mi sì dùn báwọn tí wọ́n náwó ti wáyà yìí.
Bẹ́ẹ̀ni, àti dé.
Kásímáàjì tí wọ́n ń dákọ̀ ẹ̀yà aládùúgbò ti wá ní lásàdàm.
Bẹ́ẹ̀ni, solid.
A solid word.
أحييك يا عبد الرحيم أميننا.
Gbogbo wa tá a jòkó lẹ̀.
سلام عليك يا منارة ديننا.
Bàbá wa Aláàjì àgbà.
رحمه الله.
Ní kẹ́ dákun torí Ọlọ́run, àwọn fàáfà àgbà bẹ̀yìn. Àwọn fàlájì àgbà bẹ̀yìn. Àwọn fànẹ́bí Muhammad bẹ̀yìn.
Sallallahu alayhi wa Ee, kẹwàá bẹ́ẹ̀.
Kánì kankan má dìde. Àwọn wá dó níwàásí àgbáyé lóhùn ní àyà àwọn adáfà Buhari ni.
Allahu akbar.
Nǹkan ṣẹlẹ̀ ńlẹ̀ gbogbo wọn náà lámọ́ ọlọ́ba akẹ́yà wa.
Àmín.
Ọlọ́run sì wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run kò ní jẹ́ inú ó ti kú nísìnyí.
Àmín.
Àyíká yá.
أحييك يا عبد الرحيم أميننا. سلام عليك يا منارة ديننا. سلام عليك يا منارة ديننا.
Alákùnrin mo bẹ̀ yín. Mo bẹ̀ yín.
Allahu akbar.
Ẹ wo bàbá wa national minister náà wọlé mọ́tàwájọ.
Bẹ́ẹ̀ni. Ẹ ti wọlé.
Wọ́n sì jòkó lẹ̀ náà. Mọ́tàwájọ àjẹlá rafa. Bẹ́ẹ̀ bá tẹríba fọlọ́ Ọlọ́run gbẹ̀gà ni.
Ọ̀gá yóò wá pẹ́.
Ìyá wa Muhalli mọ́tò arúgbó wọn wọlé mọ́tàwájà ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti fún wa ní yọ̀ǹda.
Allahu akbar.
Fún wa yọ̀ǹda. Haji Ibrahim Gbòho sọ́wọ́n tó sí.
Allahu akbar.
Àwa ń bọ̀ láti Èkó. Haji Ibrahim Gbòho dà.
Ee, náà ló wá yìí.
Àwa ń bọ̀ láti Èkó. Gbogbo àwọn tá a sì máa ń tẹ̀wé níwájú àgbáyé àtìmọ̀ pé wọ́n èé sùn.
Allahu akbar.
Àwọn Haji Ibrahim Gbòho yìí ni wọ́n lè sọ̀rọ̀ nípa bó wọ́n ṣe máa ń sùn, bó wọ́n ṣe máa ń jí.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ
Allahu akbar.
أحييك يا
Má jáná sí púpọ̀ mọ́. Ó rí pé àwọn àfáà wa ni wọ́n fẹ́ kọ́ wa ní táàsì. Bàbá sì fẹ́ kọ́ wa ní táàsì àbí ká ní sùúrù ká gbọ́ tiwọn.
Allahu akbar.
Àwa ń bọ̀ wá. Àwa dé àdúgbò kan tá a máa dé lọ́nà Èkó tí àràbọ̀ tó wá bẹ̀ òní.
Naam.
Bàbá dírẹ́fà, Ọlọ́run kò fẹ́rí jì yín.
Àmín.
A máa ń pàdúgbò yẹn náà sábà ṣe máa ń pè mọ́ ẹni tá a máa ń bọ̀ láti Èkó.
Allahu akbar.
Ṣé èyí níbi àràbọ̀ tó yà náà lọ. A ní ẹ má jí wọn, ẹ jẹ́ wọ́n sùn. Ẹ jẹ́ wọ́n sùn. Fi àtìrìn jìnnà látọjú oorun àkàngbọ́ bàbá padà àti sìnà.
Padà padà ọ̀nà ń lọ yìí.
Wọ́n sì ti sùn. Ibrahim Gbòho ni. Padà! Bá a sún ejo ẹ̀rin Ọ̀ṣun ló ń gbé wa lọ ibi tó yẹ kó ọ̀yà kó ti ya.
La ilaha illallah.
Kó yíká.
أحييك يا عبد الرحيم أميننا.
Èyí ó sọjú èmi.
سلام عليك يا منارة ديننا.
Ọlọ́mọ dúró ti kàlífà wa.
Àmín. Àmín.
Ṣé àbúrò fi ṣe tìyí náà ni?
Allahu akbar.
Òde kan tí mo tọrọ ọ̀dọ̀ aláàjì pé mo fẹ́ bá wọn lọ, mo tọrọ òde kan níjọ́ tí tí ń bá jáde ìtọrọ rí.
Allahu akbar.
Ìsìn bẹ̀ wọ́n fún nǹkan kan pé wọ́n mú mi lọ bìkan rí. Àmọ́ mo wá tọrọ ẹyọ kan.
Naam.
Lẹ́yìn tí wọ́n sì fi kún ìbéèrè omi mọ́.
Allahu akbar.
Ẹni tí mo sì rán wọn sí wọn ń jọ́ ní èèyàn méjì ní àwọn méjì ọlọ́ba kẹ́ wọn.
Àmín.
Alákọ̀ọ́kọ́ ní Alhaji Jamiu.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì ni màmá tó bí.
Allahu akbar.
Níjọ́ tí wọ́n fẹ́ ṣe 50 years anniversary Markaz. Wọ́n wá pé Alhaji náà tí wọ́n pè. Alhaji wa pé ṣé àbúrò yìí.
Allah.
Tí wọ́n bá wọn lọ. Àwa dé Ìbàdàn.
Naam.
Bàbá náà gbọ́ gbọ́ngàn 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 níbi ẹsẹ̀ táyà mọ́tò. Alhaji wa ní ọ̀rẹ́ páàkì àsì páàkì.
Allah.
Wọ́n á ní ṣe àmọ́. Wọ́n á ní àbúrò fi ṣítù. Ìwọ máa bọ̀ wáyà yìí. Àwọn wà lọ lè jòkó níbi tí mọ́tò ti ń dún gbọ̀ngàn gbọ̀ngàn.
Allahu akbar.
Àwọn mọ́tò òun láti bẹ̀, wọ́n gbé mọ́tò òun láti bẹ̀. Èdè ìbílẹ̀ àkọ́kọ́ kankan tó wè kó gbága.
Allahu akbar.
Ọlọ́run fẹ́rí jẹ Abdulfatai Kudus. Ẹni tí wọ́n mọ̀ Ibrahim wọ́n mọ̀.
Allah.
Òun la wá àjì ó ti ní òun bọ̀ wá. Àmọ́ nígbà tó bá ti dé ọ̀kan nu, tó bá ti dé yàyín, ń sọ fún ọlọ́ọ̀lẹ́ pàdé rẹ̀ ní géètì.
Allah.
Ó sì dé, kò sí mọ́tò, kò sí fóònù tá a mú lọ́wọ́. Àbú bàbá yìí ti dé.
Allahu akbar.
Mo sì dé géètì mọ́ bá.
Allah.
Kí ló dé? Wọ́n tò sí báyìí táwọn náà tún bẹ́ẹ̀. Wọ́n wá ní sáà jẹ́ wọ́n tú, aláàjẹ́ wọ́n tú. Ó sì débẹ̀ níjọ́ náà, owó tó níyì ó fún bàbá dàbí wọ́n tó fún, ó fún ní 1,000.
Allahu akbar.
Àní ṣe é lọ́dọ̀ rẹ̀. Àwa fi kíní tó rẹ̀ débi. Ìgbà tá a tú, ẹ̀yìn ó ti máa rántí. Torí mọ́tò mi ìlẹ́gbẹ̀rẹ̀ àbá lé ńjọ́ náà. Ìgbà tí wọ́n tú táyà, gbogbo bọ́ọ̀lìsì rẹ̀ ti fọ́ yányán.
Allahu akbar.
Báyìí wọ́n sọ pé bóun ni mọ́tò ṣe dé àyín. Pé ibi tí mọ́tò ti dún gan-an ní ó yẹ kó ti rìn mọ́.
Allahu akbar.
Ẹ̀rọ ó di mélòó?
Méjì.
Ó di méjì, èyí náà tó.
Allahu akbar.
Nínú tó ojú tèmi rí eléyìí o. Àmọ́ wọ́n Ọlọ́run kó àyíká bó ló ṣe.
أحييك يا عبد الرحيم أميننا، سلام عليك يا منارة ديننا، نصرت عباد الله.
Wá dúró, okùn márùn-ún. Láàrin márùn-ún, ìdí sọ̀rọ̀ nípa Aláàjì àgbà.
Rahimahullahu ta'ala.
A lọ Kàdúná international ni.
Allah.
Àwa dé Kàdúná, wá fún alẹ́jà kan, ẹja ń fẹ́ tó tẹ́, ó fẹ́ tó tí àyè.
Allah.
Aláàjì wa ni, ẹ dákun torí Ọlọ́run, Ọlọ́run jẹ́ mi, bóò la ṣe fẹ́ rẹ́jà yìí gbé délé lóye.
Allah.
Àwọn ya ẹlẹ́gbẹ́. Bẹ́ẹ̀ bá ti rìn sọ, kò sí sírò àsìkò yìí.
Allahu akbar.
Bẹ́ẹ̀ bá gbọ́ gbogbo nísìnyí, ọ̀pọ̀ sọmọ lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ti rìn sa ẹ pààrọ̀ omi rẹ̀, ẹ̀fún domi míì sí.
Ẹ̀mí ní síbẹ̀.
Àwa gbé wọn nítorí Aláàjì àgbà ní, Aláàjì àgbà ni mo fẹ́ gbé fún.
Allahu akbar.
Ẹ máa wá wà lájú, òun bàtà wá dé, ó, Àbú, mo nínà, wàhálà la sì ṣe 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 yìí. Wá gbẹ̀dẹ̀ bá Aláàjì àgbà lẹ́nu wọn lò lè gbé báwọn Lárúbáwá.
Allahu akbar.
أحييك يا عبد الرحيم أميننا، سلام عليك يا منارة ديننا.
Ẹ bá wí, ẹ bá wí.
سلام عليك يا منارة ديننا.
Ọ̀nà tí wọ́n gbà kọ́ yẹn ní kéwú, èyí wọn tó níbẹ̀ wọn.
Allahu akbar.
Ẹgbẹ́ gbàtà wà ní class, àwọn classmate mi bẹ́ẹ̀ ń bí.
Naam.
À ń ké màkàmà. Wọ́n èsì tí ì rí class wa ṣe floor, afáfúnmọ́lá. Wọ́n mọ àwọn Aláàjì fẹ́ máa kí bàbá lẹ́gẹ̀rẹ̀ ọ̀sọ̀tẹ̀ ẹnìkan. Bẹ́ẹ̀ máa ní mo fẹ́ lọ lè tọ́ kálólú ẹ̀.
Allahu akbar.
أحييك يا عبد الرحيم أميننا.
Bàbá Aláàjì tó mú bọ́, ọmọ rẹ̀ yìí, mo fẹ́ lọ lè tọ́. Wọn ò jẹ́ agbọ́tà náà tàbí kó lè kéwú.
سلام عليك يا منارة ديننا.
Kò sáburú, kò sí ìyà, kò sí ìjà.
Na'am.
Níbi kẹ́ni tó gbìyànjú lọ sọ pé òun bínú sí ọ, aburú tó wà ń bẹ̀ ni kínú tí ọ dàrú sí.
Allahu akbar.
Tínú rẹ bá dàrú sí, títí ẹni ó bàjẹ́. Àmọ́ bínú tí ọba ti dàrú, ó ti tọ́ ọmọ yóò máa dá fún ọ sí ni.
Allahu akbar.
Bàbá wa ṣe ìtìlá fún gbogbo àwọn ọmọ kéwú, ẹ máa kọ́ èèyàn kéwú. Wọn á èmi ní àwọn, mo ní lọ́pọ̀lọpọ̀ ọmọ tó gbá bàtà.
Allah.
Bàbá oníwàásù àgbáyé fún wọn ní ọ̀dà pé máa lọ́dọ̀ àbúlọ lè kéwú. Kọ́dà àwọn tí wọ́n ń gbélé tí wọn ò rí bẹ̀ jáde yìí, tẹ́ bá kọ́ lọ́dọ̀ mi ni wọ́n wá kọ́ wọn lé.
Allahu
Mo lè kèèyàn méjì mẹ́ta kọ́dà ní àyè. Ilé aláṣẹ, bàbá aláṣẹ náà ni. Abẹ́ wọn ni àwọn ilé òkè òwò wà.
Bẹ́ẹ̀ni.
Yàyà Ádámù Abdulmajid, wọ́n fi wọ́n lẹ̀kẹ́ mọ́ lọ́dọ̀ àbúlọ lè kéwú.
Allahu
Àwọn tí wọ́n rí fẹ́ ẹwà díẹ̀ wá pọ̀. Bẹ́ẹ̀ nílé gèrè. Bẹ́ẹ̀ nílé àjàrà. Bí ìbá tiẹ̀ níbi gbogbo èèyàn, àbá lè gèrè, àwọn olóṣèlú gbà púpọ̀ yìí. Nígbà wọn tẹ́ wọ́n wá láti lè gèrè ńjọ́ náà nù.
Allahu akbar.
Ẹ dákun, bàbá wa ń kọ́ wa ní màkàmà. Ẹ máa wo ìfaradà. Bàbá wa ṣe funfun yìí ni wọ́n funfun pẹ̀lú àwọn ẹsẹ̀ dá. Lérí ilẹ̀ẹ́lẹ̀, ilẹ̀ẹ́lẹ̀. Wọ́n wá fẹ́ tú wọ́dà lọ́fùtù. Wọ́n dà lọ́fùtù, wọ́n wá fìdí wọ́. Wọ́n wá ṣe jòkó lérí ilẹ̀ẹ́lẹ̀. Wọ́n wá ń wọ́ lẹ́lẹ̀.
Allahu akbar.
Nítorí pé lè bá yé ebi jáàrù wà mọ̀ jìrúrù ni wọ́n bàtẹ́ yìí.
Allahu
Àmọ́ jáàrù wọ́n nígbà tí wọ́n pa wà, wọ́n ní hunaka sirrun bayna jáàrù wà majrur.
Allah.
Àṣírí kan bẹ láàrin jáàrù wà majrur, walakin al-majrur alladhi zalama. Majrur ló ṣàbòsí wá ní kíni kan náà. Tí wọ́n sọ pé wọ́n fi lè sọ fún yín pé jáàrù wà majrur nìkan láyé.
Na'am.
Harfu jáàrì ń bẹ láàrin rẹ̀.
Allah.
Baytu muallimi, baytun lil muallimi.
Allahu akbar.
Gbogbo bẹ́ẹ̀ bá ti rí jáàrù wà majrur, harfu jáàrì ń bẹ, harfu jáàrì kan ni, tó yẹ kó madmun.
Òun ló fún mọ̀jùlù ní kẹsùrọ̀.
Allahu
Ìjọba fi kọ́ wa ń gbà náà ni.
Ọba kẹwàá.
Ẹ̀rọ bàtà sì mẹ́rin àṣàká wàhálà ọwọ́ kò mọ́ra.
Allahu akbar.
Bàbá wa Alhaji àgbà, wọ́n ti láwọn ò nílò ju ìṣẹ́jú ní lọ ń gbà mọ́ wà lọ́dọ̀ wọn. Wọ́n làwọn àwọn ò dé ní tẹ̀lé ọ débẹ̀. Wọ́n ní kẹ́yìn àdàbí ọmọ bínú 20,000.
Allahu akbar.
Ọ̀rẹ́ mi máa dípò tí bàbá wọn bá lọ́rin.
Sheikh.
Ń bẹ lọ́dọ̀ rẹ̀ láàárọ̀ ní nǹkan bí aago 8:30 àárọ̀. Ó ní òun ọ̀gbà ẹ ọwọ́ ní bàbá ọwọ́ ara yẹn wá ní pé bàbá ara òun sẹ́nìsì ní òjò òun ó lè wá mọ́. Òun náà ní 20,000. Fortunately, nítòsí mi wá sí ní má bọ̀. Ẹsẹ̀ mẹ́tìrì, ẹsẹ̀ mẹ́tìrì, kí ló ṣe? Nítòsí mi wá sí náà. Ọ̀rẹ́ mi, Fortunate bread, tí búrẹ́dì rẹ̀ lẹ̀, tí búrẹ́dì rẹ̀ dùn, tí búrẹ́dì rẹ̀ eérún. Ọlọ́run fún wa ní 200,000.
Allahu akbar.
Ọ̀túnba, please come here, please. Máa bọ̀ káwọn èèyàn dájú àlùbáríkà bọ̀. Ọ̀túnba nìyẹn, olùdásílẹ̀ àti apàṣẹ àtẹlẹ́rí pátápátá fún Solid Worth Hotel. Èèyàn jẹ́jẹ́ ni. Gbogbo alẹ́ àná Ghana lọ́wọ́ à ó ní màá wà, màá wá, màá dé. Ṣeun ọmọ ya mi. Allahu Akbar. Olùwọ́n sẹ́ndì ṣé ẹ 100 kọ́ lọ́lọ́ sẹ́ndì. Ọlọ́run ṣe owó tòun ní 250,000.
Allahu akbar.
Àmọ́ 100 ní òun sẹ́ndì 150. Ọlọ́run ò ní pa ọ́ lẹ́kún Solid Worth.
Amina.
Ẹ dẹ́kun, represent ẹ tó represent Oníkìjì padà. Ẹ tó represent Alhaji wa Ọláyínká Oníkìjìpá àwọn uproad. Mo ní wọ́n ń gbé wá síbọ̀ o, àwọn ilé wá sí àgbáyé, ọmọ kéwu yín tó kéwu lé yín. Ah, ọlọ́mọ ṣe o, òun bẹ́ l'Ábùjá, amẹ́nìkan wáyé wà dípò òun ó ní 50,000 naira.
Allahu akbar.
Àwọn tí àmọ́ náà rán wá wọn èdè, àwọn tí àmọ́ náà rán wá dà wọn èdè tọ̀ lẹ́yìn dádì bọ̀dá mi ò ní lè wáyìn lọ́ba mi wọ́n pé kí ni wọ́n fún wa. Àfa wa Alimadani ọmọ àfa Razaki Ọlọ́run sọpọ́tì mi pẹ̀lú 5,000 naira. Brọ́dà mi, dádì mi, San Adelọ́dún Ajíkòbí, bàbá wọlé mu Ajíkòbí tù. Ọlọ́run fún wọn ní 200,000.
Allahu akbar.
Wọ́n ti gba account number, ẹ máa retí ẹ rí ẹ fẹ́ sọ̀bọ́sì mi. Àáfàá mi Dr. Abdulrafi Shitu Algamawi Al-Adabi wọ́n fẹ́ sọ̀pọ̀tì mi, ẹ̀ tá àáfàá mi fa èmi lé lọ́wọ́ ni.
10,000 naira.
Yé àáfàá mi láwọn Dr. Abdulrafi Shitu láwọn sọ̀pọ̀tì mi with 10,000 naira.
Allahu akbar.
Ṣeun àáfàá mi, ọlọ́wọ́n ní fi kankan sí ọ àáfàá mi.
Amina.
Bàbá wa Balógun Ajíkòbí, ọlọ́wọ́ jàrí yìí pẹ́ wọ́n ní àwọn fẹ́ lọ bìkan, àmọ́ à Tó ṣe pé ń gbé wá sí báyìí, wọ́n wá sí àgbáyé ní ń gbé bọ̀ mo ní àwọn òdùó, àwọn náà ní ₦10,000 àwọn fi support yóò wá sí. Kálọ́gùn kálọ́gùn support. President wa, president wa náà wọ́n ń kà tí wọ́n yẹ ká tán yìí. Àáfàá mi ń bò ní sọ́wọ́ yìí, àáfàá mi, aṣáájú mi, èlò wọ́n support president wa ni o, wọ́n support mi pẹ̀lú ₦10,000. Ìjọba ìjọ òkèlè rúlà ń lọ, gbogbo yẹn dàpọ̀ ẹ̀tún sì mi ká lọ òkèlè rúlà ń lọ. Ẹ̀tọ́ kan ní ọmọ kí wa yìí lọ́kàn. Gẹ́gẹ́ bí chairman ìjòkó yìí, Professor Saleh Aláṣọ, àwọn náà ní àwọn support mi ₦5,000. Ọ̀rẹ́ mi yìí lọ́dọ̀ múrí aga kan, ọmọ kéwù mi mo ti jogún ẹ̀, Aláwùsá èlò. Masha Allah, ọ̀rẹ́ mi ni ìmọ̀ agbọ́ wá sí ni ọgbà àwọn agbọ́ pé wọ́n gbé wá sí lọ́rọ̀ àfa Buhari, òun náà ₦20,000. Ẹ bá ń sọ pé agága kọ́ bá ń dúpẹ́ fún o. Bàbá wa Ìmáàmù Alágbá Ashe Hanbali Abbas, àwọn náà ní 5,000, àwọn support mi. Professor Ọláyíwọlá Isahaka Gambari, àwọn náà ní 5,000. Professor Abdul Kabir Wẹlẹ́njẹ́, òun náà ní 5,000. Ọ olóko bàbá wọn wà sí àgbáyé Abdulrahim Kọlaba 5,000. Kabiru wa ni, Professor Kabiru wa ni tọ. Ẹ̀yin òbí ẹ gbà mí o, gbọ́dọ̀ wa. Afọwọ́ Murtada Agaka, ọmọ kéwù mi ajánásì mi tọ́ lálùbáríkà dáadáa ni ọ̀nà gbogbo jòkó yìí àlùbáríkà rẹ̀ ò ní wọ́ mi.
Àmín.
Yóò tún máa ní sí, ọmọ ní sí.
Àmín.
₦10,000, ₦10,000. Bàbá wa Ìmáàmù Ajíkòbí 2,000 kò ní tẹ́ lọ́wọ́ yín. Àwọn Bumaizon alásàlátù mi nù Bumaizon.
ورفعناه مكانا عليا.
Àwọn náà ní ₦10,000. Ẹ dákun, ló dúkù. Aṣáájú àfáàyàyà Sulaiman all the way from Ghana, òun náà ní 5,000. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀sìn mi wá bẹ́ẹ̀ bá ti ń lọ, Ọlọ́run jẹ́ balẹ̀ yín dáadáa. Aburú tẹ̀ fi lé ẹ̀ ní délé bá Ọlọ́run wàá ṣàlékún orí ẹ̀ fún yín. Fortunately àti wo àtàwọn ẹ̀ńdọ́rọ̀ ẹ̀ ní fọwọ́ gbé ọmọ sí. Bẹ́ẹ̀ ni ọmọ ṣàdúrà fún solid world lágbára Ọlọ́run, gbogbo tó ń bá ń fẹ́ lọ́wọ́ máa ṣe o. Làdáni Ajíkòbí àná mi 1,000. Àfa àwa yàyà Sokoto tó ka màkàrà fún bàbá wa Alhaji àgbà 5,000. Alhaji wa Umaru ààrẹ senior mi nu 1,000. Ẹ̀rọ Ọlọ́run kan. Bọ́lájí ọmọ mi òun náà ní 5,000. Bàbá wa nù bàbá dáadáa, bàbá látàgbàjì ₦2,000. Ọlọ́run jọ da fún yín bàbá. Ọlọ́wọ́ nù ẹ sọmọ kọ́ sàlìkà wà ní jọ́tà lọ tá a bẹ lórí àwọn Alájí yìí ẹ wọ́n sí àgbáyé orí kankan ní sí yẹn fún. Ajẹ́tùmọ̀ bí tèmi 5,000. Dr. Abdulrasheed Tamadu 5,000. Ọlọ́jẹ́ Abdulaziz Ọlọ́jẹ́ 5,000. Abdulhakeem ah, fortunate nìyẹn, owó fortunate bread ó ti wọlé o, 200,000. Àfàwà Ibrahim Hanbali alimami Guniya apá náà kásẹ̀gì ẹwà Islam 5,000. Ọlọ́run jọ da fún ọ.
Àmín.
Bàbá wa oníwàásí àgbáyé wọn làwọn sọpọ́ọ̀tì mi pẹ̀lú ₦10,000. Gbogbo àwọn tó tẹ̀lé fortunate bread àwọn náà mú owó ìwá ₦10,000. Ọlọ́run oníjọ́ tán o. Alátàárẹ̀ mi òun náà ní 5,000. Bàbá ìmáàmù Abímbọ́lá àwọn náà ní ₦2,000. Wabilayi Taofiki fọ́nìṣọ̀ tó dáa ni òun náà ní 5,000. Abagunla àwọn bàbá wa lágbàá, àwọn bàbá alájẹ àgbà mi 1,000. Gbogbo àwọn obìnrin five.
Gbogbo àwọn obìnrin wọn rán ìyá gàrí wá 5,000. Brother Abdullahi, ah, bọ̀dá mi lẹ́yìn, brother mi Abdullahi Dan Musa Adelodun, àwọn náà ní ₦5,000. Ah, Ọlọ́run ọba yọba ń ṣe dára fún bọ̀dá mi o. Ìyá wa, ìyá mi, ìyá Buhari, wọ́n fún wa ní gbogbo ìyá mi ẹ̀ lọ́jọ́ kó àárí ọ̀hún dà. Ìyá mi ti fẹ́ nìkan díjú mẹ́wọ̀n. Ìyá mi fún mi ní ₦25,000. Ọlọ́run ò ní jọ́ tán lọ́wọ́ yín. Méjìndáàdì Abdullahi Méjìndáàdì, 5,000. Tọ́ bọ́ọ̀lù ọmọ ọlọ́jọ́ tutù díẹ̀ yìí, Ọlọ́run ṣàánú wa. Ìwọ̀n kan lọ́wọ́ nísìn ngbà èmi náà 100,000.
Allahu Akbar.
Ajíjọlá Anabi Alẹ́ Adabi, 5,000. Àwọn òkè líle tí ń lọ ẹ àpàṣẹ ó dùn mí tí ń lọ wá sí ẹ dákun ẹ má bínú òfìtá jìnnà dá bíbẹ yìí. Lọ́jọ́ kólẹ̀ ọ máa rí owó wá sísìn lọ́dọ̀ tiẹ̀ náà. Bàbá wa kókó ọlá ₦1,000. Ìmáàmù Ayatollah 2,000. Àlífà wa nílé gèrè tiwa ti bàbá wa lé gèrè. Àlífà lé gèrè support me with ₦10,000. Dr. Ibrahim Kaduna ní bọ̀ yìí. Gbogbo Jamaatul Adabiyya lóbìnrin owó wọn ní ọ̀rẹ́ gbé ₦2,000. Gbogbo àwọn obìnrin káàfáà ilé wa nù o, ní ká bàbá mi nù káàfáà àwọn obìnrin ilé wa ₦5,000. Ẹ jàmbá ẹ dákun ẹ ní la ilaha illallah.
La ilaha illallah.
Ẹni bá tún wí lẹ́ẹ̀kan sí kò ní kú kíákíá.
La ilaha illallah.
Ẹni bá wá wí ẹlẹ́ẹ̀kẹta yìí yéé àwọn ọmọ rẹ̀ ọmọ dára rẹ̀ lójú ẹ̀ báyìí.
La ilaha illallah.
Ń gbé máìkì fún Dr. Abdulrasheed Ita Amadu for the next item.
Ọ̀kan kì í púpọ̀ wọn lẹ ṣe é, wọ́n ní tẹ́ ń ṣe yìí ó kúkú yé eyín púpọ̀. Ẹ mọ̀ wípé èyí tẹ́ ẹ ṣe lójú bàbá òní ọjà tẹ́ ń rà ń jọ ní ẹ̀rí bọ́lọ̀ ti ń tà fún yín. Bàbá ò tó wá sí mọ́lẹ̀ tó wá ń fara ṣe lẹ́ fi gbogbo ẹ̀mí ṣe yìí. Bàbá wa Khalifa lágbára tọ́lọ́ ẹ̀yin náà ò ní kú láyéláyé.
Àmín.
Ẹ ṣe bàbá Sheikh Bukhari ṣe àmín.
Àmín.
Ọlọ́run ò ní jí ẹ kú láyéláyé.
Àmín.
Bẹ́ẹ̀ ti sojú tẹ́ tó ń sẹ̀yìn àfáà yín yìí tí yín náà ò ní bàjẹ́.
Àmín.
Ẹ dákẹ́ bá bàbá wa ṣe àmín. Ọlọ́run ó sì jẹ́ kẹ́mi yín ó gùn.
Àmín.
Àlùbáríkà ọlá Nàbí Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bàbá ní ẹ mọ̀ ṣe ń tọ́jú àwọn lójú lónìí o.
Allah.
Àwọn mọ̀ pé àwọn ń bọ̀ wálé yín pé ẹ sì gbàlejò wá sí i dáadáa. Wọ́n lọ́ wá ju báwọn ti ràn kàn lọ.
Allah.
Pé báyìí ló wà sí àgbáyé tó lẹ́mìí yín. Mo wá lábàá Bukhari sọ pé wọ́n jù bẹ́ẹ̀ lọ, wọ́n jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ó jẹ́ kẹ́mi yín ó gùn. Bàbá national missioner wọ́n ti dé jòkó, àwọn ni wọ́n kọ́ dé jòkó yìí lẹ́ni. Kọ́dọ̀ èmi gan bá wọn ń jòkó lẹ́ni. Wọ́n wá lọ jòkó kan wọ́n tó padà dé. Gbogbo kálukú ló ti sọ̀rọ̀ sí bàbá wa Sheikh Bukhari, kò sẹ́ni tí èso pọ̀ sí wọ́n yà yìí. Kọ́dọ̀ ẹni ó mú 1,000 wọ́n sì kọ́ lé lọ́wọ́. Ẹ Yorùbá Nabi Muhammad.
Sallallahu alaihi
Àwọn national missioner wọ́n ti ka wọ́n ní wọ́n láwọn gbọ́dọ̀ mọ́ sọ̀rọ̀ ti Sheikh Bukhari. Wọ́n máa ń pè wọ́n lórúkọ kan wá ní Jàgàbá. Àwọn national missioner wọ́n máa ń wí bẹ́ẹ̀ o. Yorùbá Nabi lójú ẹni tí ó kì í pẹ̀lẹ́ ẹ̀ ní ṣubú, lójú ẹni tí ó rẹ̀ rí ẹ̀ ní ṣubú. Ẹ bá ń ṣe amínà. Lọ́dọ̀ bàbá Sheikh Bukhari lẹ́ni owó tá a rí jẹ́ 1 million. Ẹ ṣe àti transfer àti káàṣì. 1,150,000. 54,000. 154,000. Ẹ bàbá Sheikh Bukhari ẹ ti fẹ́ gba first, ẹ ti fẹ́ gba first yìí.
Chris Suleiman Amana kẹ́ẹ̀bẹ́ ọ wàá bá mi àwọn ilé àfa mi ń gbé wá sí bọ̀. Olóhùn ó sì wà l'Abuja ṣe é sọ pé director general ni àwọn ọ̀ráyè. Ọ wá ní kí n pe ọ̀rẹ́ mi èbó. Ó ní ọ̀rẹ́ mi èbó òun ọ̀ràn wa Wọ́n ti wá lọ ibì kan.
Ní Ansar Islam ní àyà bàbá wa gbà kọlọmọsàjẹ kàlùkì àmọ́ kó dáa fún bàbá. Professor wa sọ̀rọ̀ kan bẹ́ẹ̀. Problem tá a rí ni pé gbogbo ọ̀rọ̀ lásán dòṣèlú, tí èsì ṣe pé gbogbo ọ̀rọ̀ lòṣèlú, bíbí náà máa ń rùn nínú ọ̀rọ̀ nígbà míì, bọ̀ kì í ṣe gbogbo ọ̀rọ̀ la lè fojú òṣèlú wò. Àwọn sọ ọ́ níbẹ̀ pẹ̀lú àníyàn wípé tí a bá fẹ́ ṣe nǹkan ní Ansar Islam àbí nǹkan tó bá di any Islamic gathering báyìí, kí a máa gbé àwọn, kódà kó mọ̀ máa jẹ́ pé gbàtà bá kàn nídìí àwọn lásán, ẹ máa fáwọn invitation, ó wù àwọn káwọn náà máa present níbẹ̀. Àwọn tó bá wà níbẹ̀ ní ìjọ náà, àwọn kóòdù nǹkan tí mò ń sọ yìí. Wọ́n wá sọ̀rọ̀ kan bẹ̀, wọ́n ní ẹnì yìí nídìí sàárà. Wọ́n wá sọ̀rọ̀ yẹn, wọ́n kílẹ̀ àyè. Ìtàkùn àwọn agbọ́ lẹ́yìn rẹ̀ ni pé wọ́n ní àmọ́ náà sọ wípé òun rẹ̀ ni tó ń ṣe sàárà fún òun rẹ̀ tó ń ṣe kinní kan. Nǹkan tá a wá sọ fún wọn ni wípé àyà tí Al-Qur'an mú wa, ẹ foríjì wá sà, tó mú wa pé innal ladhina yatluna kitaballahi wa aqamu salata wa anfaqu mimma.
Mo kí gbogbo àwọn bàbá wa tí wọ́n wà níkàlẹ̀, Ọlọ́run jẹ́ kí á rí yín pẹ́. Ẹ dákun, mo fẹ́ tọrọ àforíjìn on behalf of Professor Abubakar Ọlárẹ̀wájú Sulaiman, tá a mọ̀ sí Àtàndá Àmánà. Wàláì kò wù wá pé ká pẹ́ débi báyìí, bọ̀ iṣẹ́ yẹn pọ̀ jẹ́ ìjẹ́ ìjẹ́ ìyá àsìkò ọmọ jẹ. Ẹ dákun, ẹ má ṣàforíjìn wa torí Ọlọ́run.
Fún ọmọ náà o, Ọlọ́run ní dọ̀rọ̀ rẹ̀ rú o.
Àmín.
Bí ti ṣe nu o, kèèkan ti kọ́ wá káwa mọ́lé o, kọ́ máa fún wa o, tójú agbola pè sí i tọ́ba ti pé ń bẹ́ ń yà yín ni àá àwa nítorí náà ẹ má bínú, òun sọpọ́tì mi pẹ̀lú 500,000.
Allahu akbar. Allah.
Ẹni Allahu Akbar.
Allahu akbar.
Bàbá oníwàásí àgbáyé ní Sheikh Buhari, lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀yin lẹ gba first, torí pé owó yín ti di 1,000,600 and ẹ̀dàgbẹ́jẹ́ kìíní ọ̀rọ̀ mú ọdún pé 654 ẹ̀ ṣe jẹ́ ó pàdé ní 1.1 million.